Ẹ̀yin ènìyàn wa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà lówùúrọ̀ yìí. A dúpẹ́ pé Ọlọ́run ó dá wa sí. À ń kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Dáọ́sìsì Ọ̀ṣun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, fògo fún yín torí pé ẹ̀yin ni alágbára, ọba tó ń jí ni tó ń pa ni, ọba tó lè pa tó tún lè jí. Ẹ ṣe é fi wé, kò sẹ́ni tó dàbí yín. Ọlọ́run, fún ìmọ́lẹ̀ ọjọ́ òní tẹ́ ẹ jẹ́ ká rí, ẹ gba ọpẹ́ wa o.
Àmín Kristi.
Bá a ṣe lọ jíròrò nínú ọ̀rọ̀ yín, Olúwa, oore ọ̀fẹ́ láti fi ìmọ́lẹ̀ wa hàn fún aráyé lórúkọ Jésù, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ẹ ṣàánú fẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Kọjọ́ òní kó mú ire bá wa, kí ọkàn wa kó balẹ̀, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
A ó máa kà láti inú ìwé ìyìnrere Jésù Kristi tí a ti ọwọ́ Máàkù kọ sílẹ̀, orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21.
Ó sì wí fún wọn pé, a gbé fìtílà wá láti fi sábẹ́ òṣùwọ̀n tàbí sábẹ́ àkéte, kí a má sì ṣe gbé e ka orí ọ̀pá fìtílà. Nítorí kò sí ohun tí ó pamọ́ bí kò ṣe kí a lè fi hàn. Bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó wà ní ìkọ̀kọ̀ bí kò ṣe pé kí ó lè yọ sí gbangba. Bí ẹnikẹ́ni bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Ó sì wí fún wọn pé, ẹ má ṣe kíyèsí, ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́. Òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó fi wọ̀n fún yín, a ó sì fi kún un fún yín. Nítorí ẹni tí ó bá ní, òun ni a ó fi fún, àti ẹni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì ti gba èyí tí ó ní. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ibi kíkà wa tòní fi hàn wá wípé kò sí ẹ̀dá ènìyàn tí yóò tan fìtílà tí yóò sì gbé sí abẹ́ òṣùwọ̀n bí kò ṣe pé kí ó gbé sí orí ọ̀pá fìtílà. Èyí túmọ̀ sí pé àtùpà yóò lè ṣe iṣẹ́ rẹ̀ níwọ̀n ìgbà tó bá wà ní ipò ìdúróore lórí ọ̀pá fìtílà. Yóò tan ìmọ́lẹ̀ sí gbogbo ènìyàn tí ó bá wá síbẹ̀, yóò sì fi ohun tí ó wà ní ìpamọ́ yóò fi hàn wọ́n. Olùfẹ́, ìwọ ni ìmọ́lẹ̀ nínú ayé búburú yìí. Tí o bá wà ní ìhà ti Kristi, àwọn ẹlòmíràn yóò ṣàkíyèsí ìmọ́lẹ̀ rẹ, wọ́n á sì mọ̀ pé ìgbésí ayé rẹ yàtọ̀ sí tiwọn. Èyí yóò sì fa ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ Jésù Kristi. Ọlọ́run ti fi ọ́ sí ipò bí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ níbi tí o wà. Má ṣe fi ìmọ́lẹ̀ rẹ pamọ́, fi hàn sí ayé nípa kíkéde ìyìn rere Kristi pẹ̀lú wọn. Ìwọ kò gbọ́dọ̀ fi òtítọ́ pamọ́. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kò yẹ kí o fi ìdánimọ̀ rẹ pamọ́. Ta àsíá rẹ kí o sì kéde ìyìn rere Kristi. Ṣetán láti sọ nípa ìrírí ìgbàlà rẹ fún àwọn mìíràn tí ó wà ní àyíká rẹ. Ìpè nìyí sí èmi àti ìwọ. Ní gbogbo ibi tí Ọlọ́run fi wá sọlẹ̀ sí, Ọlọ́run fẹ́ kí a jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn tí ó wà ní agbègbè wa. Kí ni ìtumọ̀ ìmọ́lẹ̀? Ìmọ́lẹ̀ jẹ́ ohun tí ó ń tú àṣírí òkùnkùn, ohun tí a fi pamọ́, òun ni ìmọ́lẹ̀ máa ń fi hàn. Mi ò mọ̀ bóyá òwúrọ̀ ló wà ní ìlú rẹ tàbí alẹ́ ló wà bó ṣe ń gbọ́ mi yìí. Ṣùgbọ́n ìyàtọ̀ wà nígbà tí oòrùn bá ràn àti ìgbà tí òṣùpá bá ràn. Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ìhùwàsí wa ló máa ń jẹ́ kí a fi ìmọ́lẹ̀ hàn. Àwọn ènìyàn fẹ́ mọ̀ nípa ìwà wa pé ó yàtọ̀ sí titayé yìí torí wípé àwa wà ní ìhà Kristi. Àlùfáà.
Ẹ ṣé, ẹ rí gbogbo wa, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo ènìyàn tí Ọlọ́run dá ní ìmọ́lẹ̀. Tó bá tún wá
Ní ìmọ́lẹ̀ àbí ló yẹ kó jẹ́ ìmọ́lẹ̀?
Ní ìmọ́lẹ̀. Gbogbo èèyàn tí Ọlọ́run dá ní ìmọ́lẹ̀. Tó bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tó gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ó wá gbọ́dọ̀ fi ìmọ́lẹ̀ tó jẹ́ yẹn hàn àwọn tí ò rí ara wọn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ nú ayé. Ẹgbẹ́ àkọ́rọ́ wa sọ pé fi ìmọ́lẹ̀ rẹ hàn. Èyí ni pé olúkúlùkù ẹ̀dá alààyè ló gbé ìmọ́lẹ̀ kan dání. Iṣẹ́ méjìlá wà fi ṣe. Àwọn kan wọ́n fi ìmọ́lẹ̀ wọn pamọ́, kò ní wúlò fún wọn.
Kò sì ní wúlò fẹ́lòmíì.
Fún ẹni tó wà lágbègbè wọn.
Àwọn míì ó fi ìmọ́lẹ̀ wọn hàn, bó ṣe ń wúlò fún wọn náà ni ó máa wúlò fún ẹlòmíràn. Ìdí nìyí láyé ayé tá a wà yìí, a gbúdọ̀ fi ìmọ́lẹ̀ wa hàn. Ìkíní, kí bàbá ó fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn gẹ́gẹ́ bàbá nínú ilé. Bẹ́ẹ̀ náà ni ìyá, kí ọ̀gá ilé iṣẹ́ kó fi ìmọ́lẹ̀ hàn. Nígbà tá a fi ìmọ́lẹ̀ hàn yìí, là á lè ṣe ohun tó yẹ kí a ṣe láàrin ìrìn tó yẹ ká rìn. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà, ẹnikẹ́ni tí ò bá fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, àtòun àtàwọn tó yẹ kó fi hàn, wọn ó jọ ṣubú ni.
Ẹ ṣé.
Orúkọ Jésù, àní ṣubú.
Ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn, bàbá, màmá, ìyá, àbúrò mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin. Ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́ àti fi ìmọ́lẹ̀ hàn ni pé kí ó kéde ìyìnrere Jésù Kristi fún ẹlòmíràn.
Bẹ́ẹ̀ni.
Torí wípé tí a bá kéde ìyìnrere Jésù Kristi fún ẹlòmíràn, á mú àwọn tó wà nínú òkùnkùn, á mú wọn wá sínú ìmọ́lẹ̀.
wá sínú ìmọ́lẹ̀.
Àwọn náà tún lè jẹ́ ẹni tí ó máa kéde ìmọ́lẹ̀ yẹn náà káàkiri.
Kristi hàn.
Ǹjẹ́ o ṣetán láti jẹ́ ìmọ́lẹ̀? Ǹjẹ́ o ṣetán láti fi ìmọ́lẹ̀ rẹ hàn fún ẹlòmíràn? Lórúkọ Jésù, bó ṣe ń ṣe ìpinnu ní òwúrọ̀ yìí pé ìwọ náà fẹ́ gbé ìgbé ayé ìyàtọ̀, o fẹ́ gbé ìgbé ayé tí àwọn èèyàn fi mọ̀ wípé bí lágbájá ti ń ṣe lánàá kọ́ ló ń ṣe mọ́ lónìí, ṣé nǹkan kò ti yàtọ̀ nínú ayé rẹ? Torí kò sẹ́ni tó wà nínú Kristi tí ìyàtọ̀ gbọdọ̀ dé bá ìhùwàsí rẹ̀ àti àwọn ọmọ ayé yìí.
Bíbélì pé ẹnikẹ́ni tó wà nínú Kristi Kíyèsí,
ó di ẹ̀dá tuntun. ohun gbogbo ti di Ọ̀tun.
ọ̀tun. Àwọn nǹkan burúkú, àwọn òkùnkùn ti kọjá lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ọ̀tun, nǹkan kedere, kò ní sí ní tí yóò máa ṣe pamọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti di mọ́lẹ̀.
Ọlọ́run á fi àyè gbà ọ́.
Àmín.
Á sì fi oore ọ̀fẹ́ fún ọ.
Àmín.
Díjú, jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára, a ti sọ̀rọ̀ rẹ jáde ní òwúrọ̀ yìí. Àwa ń bẹ̀ ọ́ wípé àwọn tó ṣe tán tán ti pinnu láti kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, bí wọ́n sì ṣe ń wá sínú ìmọ́lẹ̀, àtàwọn tó ti wà nínú ìmọ́lẹ̀ tẹ́lẹ̀ tí ò fi ìmọ́lẹ̀ wọn hàn, a fẹ́ kí ẹ ràn wọ́n lọ́wọ́ láti lè ṣe ìfẹ́ yín, kán lè fi ìmọ́lẹ̀ hàn fún aráyé. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Agbára èyí tó ń múni gbé ọ̀pá fìtílà, tó ń gbénu gbé ìmọ́lẹ̀ sí orí ọ̀pá fìtílà kí ènìyàn púpọ̀ kó lè rí, Olúwa, ẹ gbé agbára náà wọ̀ wá.
Àmín.
Ẹ má jẹ́ ká jẹ́ abaramóore jẹ́ o.
Àmín.
Oore ọ̀fẹ́ láti kéde ìyìn rere Kristi ní orúkọ Jésù, bàbá, ẹ fi fún wa.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Ìmọ́lẹ̀ wa, ẹ má jẹ́ kó dókùnkùn.
Àmín.
Ìmọ́lẹ̀ ayé wa, ẹ má jẹ́ kó dókùnkùn.
Àmín.
Ìmọ́lẹ̀ ayé wa, ẹ má jẹ́ kó dókùnkùn.
Àmín.
Èyí la tọrọ fún, tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.
Àlàáfíà fún yín.